Da Tiger lóhùn jàre, a máa parí iṣẹ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. What does it take us for? We are campus big boys. Kí ni?
Blade.
Kí ni?
Blade, Blade, Blade. Ọmọ yẹn ni ẹ náà.
Ṣèkínà kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ah, ó láìkọ́ ọmọ yẹn àbí?
Gbé súnmọ́. Ah.
Ó rojú ẹ̀.
Lọ gbé súnmọ́.
Gbé súnmọ́.
Bóyá náà.
Bóyá, bóyá. Mo wà lẹ́yìn ẹ̀.
In fact, mo ti hate lecture Mr. Kọ́láwọlé.
Ah, mo fi pé ká treat fuck up mind.
Ojú ti dé òun mọ́ jùjà lọ ní ṣá.
Ẹ ẹ jọ, excuse me.
But wàhálà máa ń yẹ ti pọ̀ jù. Ṣé mọ̀ pé ó toast mi?
Ṣé mo sọ fún ẹ? Kó máa toast ẹ, ìwọ ni náà.
Wèrè ni, wèrè ni, wèrè ni man yẹn. Wèrè ni Mr. Kọ́láwọlé.
Kí ló sọ fún?
Kí ni màá sọ tẹ́lẹ̀? Mo ní kó get the hell out of here.
Mo trust you.
Mo ní kó get lost.
Girl, rọra,
Uncle mi is the IGP of police. Kò lè ṣe nǹkan kan fún mi.
Mo wà pẹ̀lú ẹ.
Kò lè ṣe nǹkan kan fún mi.
Ṣàrọ̀rà.
Kí ló máa ń ṣe é? Padà lọ lẹ́nà.
Ṣèkí, how far now? Báwo ni now? Ó ga o. Mo ti ń bá ẹ sọ láti ìjọ ẹ̀ ń fi mí gba star.
Ẹ̀yin girls, ẹ máa gbà mí. Ẹ ràn mí lọ́wọ́ nítorí Ọlọ́run. Ẹ ràn mí lọ́wọ́.
Òbí.
Ẹ má jẹ́ ká late fún lecture, ẹ jẹ́ máa lọ.
Ṣèkí.
Nonsense.
Ah! Sórí ẹ̀ pé ṣá. Ooo, jẹ́ kí n treat fuck up gé yìí náà.
Farabalẹ̀. Farabalẹ̀. Ṣèkí. Gbá mi létí.
Màá tún gbá ẹ létí lẹ́ẹ̀kan sí tó bá try nǹkan tó try pẹ̀lú mi lónìí. Dúró gan-an, ṣé mo jọ àwọn ọmọ aláṣẹ́wó tó ń bá sùn nínú campus ni? No, tell me. Take a good look at me. Kó wò mí látòkè délẹ̀. Just take a good look at me. Ṣé o rò pé èmi lè date irú riffraff bíi tiwọ? Riffraff ni ẹ̀ náà, àbọ̀ mọ̀ bẹ́ẹ̀. You're a riffraff. You're a riffraff. Ah, ah, kí ló ṣe ẹ náà? Now let me tell you something. Tó bá tún rí mi nínú campus yìí, kó avoid me. Avoid me! Eh? Let this be the very last time. And guess what? Ṣége lórí lónìí, wàá rí banza next time. Animal. And girls, let's go.
Shit, man, shit. Ah! Ah! Kò yẹ kọ́mọ yẹn lọ bẹ́ẹ̀ náà, ó yẹ ká treat fuck up ẹ̀. Kò ní manners.
Blade, farabalẹ̀. Calm down.
Mo bó sọ fún ẹ, mo bó sọ fún ẹ.